Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa is just like an advice to all of us, including me too. Ah, ẹni mélòó ni ó pè wá ní oṣù kan sẹ́yìn tó béèrè àlàáfíà wa? Ẹni mélòó làwa fúnra wa pè ta béèrè àlàáfíà wọn pé báwo ló ṣe ń ṣe o, àgbúrò wọn, bóyá ibi tá a máa ń lọ a máa ń ríra, but all of a sudden a gbúrò wọn mọ́. Ìgbà míì wọ́n máa interact with us on Facebook, a gbúrò wọn mọ́. Ìgbà míì wọ́n máa interact with us on Instagram, a gbúrò wọn mọ́. Ẹni mélòó la pè? Ẹni mélòó ló pè wá láti check pé ah, àwọn ò máa rí wa lórí Facebook, àwọn ò rí wa lórí Instagram, ibi bóyá party ló invite wa sí o àbí wedding, unlike us, ẹni tí a mọ̀ ló ń ṣe nǹkan tí wọ́n dẹ̀ rí wa. Ẹni mélòó ló pè wá pé àbá la ṣe ń ṣe ń bẹ̀ yẹn? Because sometimes a máa máa rò pé iṣẹ́, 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 but iṣẹ́ ò sọ pé kíyàn máa pè ẹni tí èèyàn ò rí, tó jẹ́ pé ẹni tí èèyàn nífẹ̀ẹ́ tí èèyàn ò dẹ̀ rí. That's why tí wọ́n máa fi ń sọ fún èèyàn pé anybody tí ó bá ń pè èèyàn, tó ń béèrè àlàáfíà èèyàn, ó nífẹ̀ẹ́ èèyàn ni. Ẹnikẹ́ni táwa náà bá dẹ̀ ń pè, tá à ń béèrè àlàáfíà wọn, a nífẹ̀ẹ́ wọn ni. Therefore, tí anybody ò bá pè wá láti bí oṣù kan sẹ́yìn láti béèrè àlàáfíà wa, wọn ò prioritize wa nínú ayé wọn nìyẹn. A kì í ṣe priority, option la jẹ́ fún wọn. So ìdí èyí ló yẹ kí ó jẹ́ pé kí gbogbo wa ká jí nínú oorun ẹ̀ṣẹ̀. Ẹni tó béèrè wa, kí là ń béèrè wọn fún? Because gbà mí wọn máa ní Christianity ya religion, but Christianity ò sọ pé kíyàn stupid. Ẹni tó bá béèrè wa, ẹ jẹ́ ká béèrè wọn. Ẹni tí kò bá béèrè wa, kì í ṣe pé I hate wọn, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ká lè máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. But whoever asks about you, that means they thinking about you. Ẹni mélòó ló wá kí wa rí tí a sọ fún pé tó bá délé o pè mí, tó bá délé kí n mọ̀ pé o délé lálàáfíà? Àbí ọ̀rẹ́ mélòó la lọ kí, àbí ẹbí mélòó la lọ kí tó máa sọ pé à, tó bá délé o pè mí? Ẹni mélòó ní wọ́n pàápàá ń pè pé ṣó délé lálàáfíà? Those are the people that you need to hold dear to your heart. Ẹlòmíì, their friends will benefit, their family will benefit. Amọ̀rú wọn. Èèyàn lè má sọ̀rọ̀, ìyẹn ò sọ pé kí èèyàn má ṣoore fún wọn. But whoever take their time to call you and check on you, please keep them in your heart. Those are the people that really, really care about you, and do the same for them too. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.